Adéṣẹwà. Bẹ́lòmí ò bá jí, kò máa séyìí tó kàn wá. Tẹ́lòmí ò bá jí, kò máa séyìí tó kàn wá. Ẹni tó fún ni lówó, a ò ní gbàdúrà kíkú lọ pa. Ẹni tó fún ni lówó, a ò ní gbàdúrà kíkú lọ pa. Onímọ̀ rẹ̀ gbéra nílẹ̀, ojúmọ́ ti mọ́. Bàbá Adéṣẹwà gbéra nílẹ̀, ojúmọ́ ti mọ́. Bàbá Adéṣínà gbéra nílẹ̀. Bàbá Ahmedi gbéra nílẹ̀. Bàbá Jẹ̀lílì gbéra nílẹ̀, ojúmọ́ ti mọ́. Ṣé dáadáa ṣálẹ̀ jí? Àlàáfíà ṣálẹ̀ jí. Ṣé dáadáa ṣálẹ̀ jí? Àlàáfíà ṣálẹ̀ jí. Onímọ̀ rẹ̀ gbéra nílẹ̀, ojúmọ́ ti mọ́. Wọ́n ti níjọba nílẹ̀ yìí ó péjọ mẹ́ta. Ọba wa ta òfìkì màtún. Wọ́n ti níjọba nílẹ̀ yìí ó péjọ mẹ́ta. Ọba wa ta fídí onímọ̀ rẹ̀ tún ga. Èyí tó pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó wá lè ké. Ọba jọba lọ, abẹ́ ògbọ́ wípé ọba jọba lọ, abẹ́ ògbọ́ wípé ọba jọba lọ. Ìgbà tó borí oyè yìí ó ṣe dáadáa. Ìgbà tó borí oyè yìí ó ṣe dáadáa. Ará ìlú. Ẹni tí ò lówó lọ́wọ́, ó wá lówó lọ́wọ́. Ẹni tí ò kọ́lé lórí. Ẹni tí ò lówó lọ́wọ́. Ẹni tí ò nílé lórí. Wọ́n ti níjọba nílẹ̀ yìí ó péjọ mẹ́ta. Ọba wa ta òbí kí onímọ̀ rẹ̀. Wọ́n ti níjọba nílẹ̀ yìí ó péjọ mẹ́ta. Ìyá tún tẹ̀lé kẹjọ. Ó tún wá ọba jọba lọ. Àbẹ̀ ò bá wípé ọba jọba lọ. Ìgbà tó borí oyè yìí ó ṣe. Ìgbà tó borí. Gbogbo ará ìlú ló ń dúpẹ́. Gbogbo ẹni tí ò lówó lọ́wọ́. Àwọn tí ò nílé lórí. Ẹni tí ò lówó lọ́wọ́. Ẹni tí ò nílé lórí. Ó ṣẹ́gun ìwà ìbàjẹ́ nílùú rí. Ó ṣẹ́gun ìbàjẹ́ nílùú rí. Ọba jọba lọ, ẹnu kálù lọ́ba jẹ́. Ọba jọba lọ, ẹnu kálù lọ. Ìgbà tó borí oyè yìí ó. Ìgbà tó borí oyè yìí ó.